Ẹni ọdún bàbá láyé, ó yẹ kó mújú ọpẹ́ yọlúwa. Ẹni ọjọ́ ìbí bá sì tún bá láyé, ó yẹ kó mújú ọpẹ́ sọ́ba ṣẹ̀dá. Ọ̀pọ̀ ènìyàn ni ò mọjọ́ ìbí wọn mọ́, púpọ̀ ènìyàn ni ò mọjọ́ àbí wọn. Ó ti yá, ọmọ ọlọ́jọ́ ìbí máa mújú ọpẹ́ lẹ́sọ̀lẹ́sọ̀. Eégún bí yìí, Ọ̀jẹ̀rónkẹ́ Àyànká ló ń ṣọjọ́ ìbí tòní. Gbogbo ènìyàn pátá, ẹ wá, ẹ jẹ́ ká bá a fò fáyọ̀. Ìran igúnnugún kì í kú léwe, ìran àkàlàmàgbò a ò gbọ́dọ̀ wá tì lóṣù. Yíyẹ ní yẹyẹlé, rírọ̀ ní ràdàbà lọ́rùn. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Ojú kì í tiná alẹ́, ojú ò ní tì ọ́ nígbà kọ̀ọ̀kan. Adédoyin ṣàmì kó o gbé tó àdúrà mi. Ó ti yá, jẹ́ wá bá ẹ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọmọ ológbòjò bá bẹ gúngún, ológbòjò bá gídé, ọmọ apọ̀nkẹ́ bí ẹni pọnmọ. Ẹ̀yin lọmọ òní mi òjò, ọmọ arólú owó, ọ̀la mi òjò, ọmọ adọ́gbọ́n yọké. Òjò má bẹ̀rẹ̀ mi ò ní jẹ́, kò bá jẹ́ kọ́lá ó lè fò nípò omi. Ẹ̀yin lọmọ ejí dá tòtò dá, ará ọ̀gbìn, ará ògbójò, ọmọ kéèmí òjò tọ́ya kẹ́ ẹ má ṣe Kẹ́mi fọ́ya. Gbọ̀ǹkan gbọ̀ǹkan yìí mi òjò tó ṣà, kẹ́ ẹ má ṣe Kẹ́mi fọ́ọ̀ṣà láwẹ̀. Ike mi di kí àmúṣẹyẹ, ọmọ ní kí ẹlẹ́yin dẹ́dẹ́. Onítànà kálukú ló jọ̀yà rẹ̀ lójú. A kì í fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀. Béèyàn bá fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀, wọn á ní wọ́n fọkọ́ ṣá bàbá wọn ni. Arólú owó ṣe bóríkì bàbá tiyín ni. Afọláṣadé, ọdọọdún ni pápá ń finá gbàràdá, ọdọọdún lobì ń ṣòwò àṣejèrè, ọdọọdún sì ni pèrègùn ń dáṣọ tiẹ̀ lákọ̀tún. Àyànká, wàá ṣàmọ́dún, ọdún ayọ̀ ló sì máa ṣe. Ìgbà ọdún ọjọ́ kan ni fún ọ, mo fẹ́ kó o tètè ṣàmì àdúrà. Bí wọ́n bá wá bi í léèrè wípé talẹ́ni tó kọrin ewì sínú àwo, Olúwadámiláre Àríakéwì lèmi ń jẹ́. Ìkòyí ẹ̀ṣọ́ ni mí, adìlẹ̀dógún. Èmi lọ́mọ apó kan ọfà kan apọ̀ fún yọ̀yọ̀dá gbéwì sílẹ̀.